Go Getters Laundry, the dry cleaning specialist. Káàbọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí ni ìṣeni lọ́jọ́, bá a ṣe rìn láko ni. Ó dífá fún gbogbo ẹ̀yin tẹ̀ ń pòǹgbẹ àti gbé aṣọ fífọ̀ tàbí lílọ̀ yín fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alágbàfọ̀ ìgbàlódé tó ní wọ́n wà bẹ́ẹ̀. Ẹ máa bọ̀ tààràtà sílé iṣẹ́ Go Getters Laundries, ilé iṣẹ́ tí wọ́n specialize lórí kábàánifọ̀ aṣọ tàbí lọ aṣọ pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tí kì í jẹ́ káṣọ bó tàbí káṣọ fàya. Àwa ń gbé aṣọ colour blue fún ni tí ó wàá padà di colour red. Iṣẹ́ tiwa nílé iṣẹ́ Go Getters Laundries, torí pé a máa ń handle gbogbo iṣẹ́ wa professionally ni. Gbogbo àwọn òṣìṣẹ́ wa ló ní ìrírí tó péye pẹ̀lú. À ń bá ní ṣe fumigation, interior cleaning and domestic services náà gbẹ̀yìn. Ìyẹn ká bá ní ṣe ìmọ́tótó inú ilé àtàwọn iṣẹ́ ilé gbogbo. Kò wá sí bí aṣọ tẹ́ fẹ́ fọ̀ ṣe lè pọ̀ tó, kò lè gbà wá ju àkókò péréte lọ tá a fi máa deliver ẹ̀. Àlè wa kó aṣọ nílé ọ̀dọ̀ yín, ká dẹ̀ tún bá yín kó wá láì ní wàhálà. Ọwọ́jà wa kálíó kákó. Iléeṣẹ́ Go Getters Laundries wà ní ìdojúkọ ọjà Ọ̀tà Ìfún, Òṣogbo, nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀lú ẹ̀lú wa ní 08068004275. Go Getters Laundries, truly you are the dry cleaning specialist.